Bàbá wa wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ń pín gbogbo nǹkan dọ́gba, tí wọ́n bá ń fojú ẹ̀gbẹ́ tiẹ̀ wò ó pé bóun la pín èyí ńgbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fẹ́tọ̀ rẹ̀ ni. Sàdánkátà rẹ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Bàbá wo ìjókòó yìí, ẹ̀rọ Ọlọ́run tó bá o.
Allahu Akbar.
Nígbà tí mo ti dé, mo sáà ń ṣe mọ̀ pẹ̀lú ìjókòó yìí àtàwọn àfáà tí wọ́n ń sọ̀rọ̀. Àfi bíi pé akọ́lé wọn lọ́wọ́ pé báyìí ni ọlọ́ wí. Nígbà tí àfáà wa Adam tó ṣe àdúrà ìbẹ̀rẹ̀, tí àfáà wa Adam tó ka Al-Qur'an, wọ́n tán ní àfáà wa Adam kó tún wá ṣe wá sí fún wa.
Allahu Akbar. Allahu Akbar.
Ah, tó bá rí ayé pé òde Ádámù làwọn lónìí.
Allahu Akbar.
Tó bá wá rí bẹ́ẹ̀, ká kí ẹni tó yẹ ká kọ́kọ́ kí, tá a wá lẹ́rù pọ́ yẹ ká kọ́kọ́ kí. A máa rò pọ́ lọ́nìí, àmọ́ lọ́hùn ò ní bínú àní kọ́kọ́ kí lónìí. Ẹlòmíà ní ẹni wáyé ká kọ́kọ́ kí lànà Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ àádùn ànábì ní kíkí ìta kọ́kọ́ lónìí torí kò gbọdọ̀ bínú.
Kò ní bínú.
Ẹlòmíà tó wà pé bóyá ká kọ́kọ́ káwọn òbí tó bí wa wáyé. Bàbá wa ní ká káwọn òbí náà ajẹ́pá ayé aláìmoore.
Allahu Akbar.
Òótọ́ wọn mú wa wáyé. Amẹ́nìkan ló jẹ́ àmọ́ rírì àwọn òbí wọn. Òun ló jẹ́ àmọ́ rírì Ọlọ́run. Òun ló jẹ́ àmọ́ rírì àná Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa kọ́kọ́ kíru ẹni bẹ́ẹ̀, ọ̀tọ̀ àbí ọ̀tọ̀ èèyàn fún mi.
Allahu Akbar. Ọ̀tọ̀.
Táwọn àgbàlagbà tí wọ́n sì ròyìn irú àwọn èèyàn bẹ́ẹ̀ wípé annasu alifun minihun ka wahidin wa wahidin kala alifu ina amuru ana.
Alá inna awliya Allah.
Ọmọ ti jẹ́ abẹ́ludò.
La khawfun alayhim.
Ẹ̀yin àfáà. Táwọn onímọ̀ jẹ́ oyé wa pé nbí a bá ti rá àfa òní déédéé ẹyọ kan, ó ṣe déédéé ẹgbẹ̀rún. Ẹ wá wòye ẹgbẹ̀rún tí bàbá wa kábíyèsí kó jọ lé. Ìgbà tí wọ́n ń kọ lẹ́tà, ọ̀pọ̀lọpọ̀ ló pẹ́ kí wọ́n tó rí lẹ́tà lẹ́nu mi ò fi lè débí. Bàbá wa ìmáàmù Ràwọ́wọ́ dé, mo wá yọ lẹ́tà tiwọn láwùjọ gbogbo àwọn yòókù. Èmi ní mẹ́lẹ̀ yìí lọ fúnra mi. Ìjà ọmọ wa débẹ̀, èèmọ̀ ṣẹlẹ̀. Arákùnrin àjòjì kan wá, ó bá èmi àti ìmáàmù nù yàrá lọ́wọ́ alẹ́. Ah, ọ̀kan náà ní ìjọ́lọ̀ ní òjé ti máa ń si ọ̀rọ̀ sọ, tàbátẹ́ rántí. Nítorí pé àwọn tó so wá papọ̀ níjọ́ náà lọ́wọ́ àdá wọn mà, wọ́n ti lọ sẹ́ká tó fura.
Allah.
Bàbá Ìmáàmù Bọ́lájí tí n bá ti ń dì mí lẹ́yìn yóò wá mú mi lọ ọ̀dọ̀ bàbá Ìmáàmù Ràwọ́wọ́ dé ìtànà.
Allahu Akbar.
Bàbá wa dijọ́ kan, bàbá ní lónìí èmi ni Ìmáàmù Ràwọ́wọ́ dé. Ádámù ọmọ àbíbí mi, ọmọ ọ̀rẹ́ mi, dúró, ẹ jẹ́ wọ́n lọ pé ọ̀rẹ́ rẹ̀ kejì náà wá, òun náà ti gbọ́dé láti lè kéwú. Má bínú, agbádá yóò máa wà lánàá. Bí ká wọ sáńpé ká máa bẹ́lẹ̀ ká lọ tiwa.
Allahu Akbar.
Wọ́n wá pa wá pọ̀ njọ́ náà, wọ́n nítorí táwọn bá lọ sí àbálá máa sẹ̀yìn. Ọlọ́run wá parí ẹ̀. Ọ̀rẹ́ mi jẹ ìmáàmù, èmi jẹ mufasir. Láìpẹ́ yìí bá a fẹ́ bẹ̀rẹ̀ Ramadan, mo tún lọ wé láwà ní Abidi ní Kájọlá local government.
Bàbá àdínì. Bàbá àdínì.
Àwọn èèyàn pé àáfàá náà máa ń joyè oyè kí làbájẹ bá àbájoyè ẹ̀sìn.
Allahu Akbar.
Ọlọ́run àtẹ̀yìn ní kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníkéwú. Bàbá wa ìmáàmù kínní, bàbá wa ìmáàmù kejì, bàbá wa ìmáàmù kẹta, bàbá ìmáàmù tí ń gbàlejò.
Bàbá Ìmáàmù Abdullatif Muhammadu Nafi.
Adamallahu hayatahu.
Ẹni tí bàbá rẹ̀ ṣiṣẹ́ lẹ̀ tọ́ba mi ọ̀wá dùn lẹ́sàn-án rẹ̀ táyé.
Allah.
Tọ̀rọ̀ dá wa lójú pé kò ní dùn tàlí kìyàmà. Ọwọ́ afẹ́kára ayé ó rí fóun ò dùn lẹ́sàn-án rẹ̀ táyé, ọwọ́ àfi ìmáàmù rólé fún.
Allah akbar.
Bákan náà ni bàbá wa ìmáàmù wa, Allahu Akbar. Bẹ́ẹ̀ bá pé bẹ́ẹ̀ bá wo bàbá yìí, Ọlọ́run ló ní fún wọn kọlà, bí wọn bá kọlà, àbá kọlà fún wọn túláàsì. Alhaji Abdul Aziz. Tó ẹ̀kọ́ bá wá ibi tàbá wá sí yìí. Àbá pé ńgbà tó wá kọlà yóò yìí sí òríjìnà Yorùbá nù. Ìmáàmù mi níràwọ̀, ẹ má bínú. Ẹ̀yin pẹ́ tó wáyé díẹ̀, bẹ́ẹ̀ bá kẹ́jú díẹ̀ wọ́n yàlà fún yín. Àwa tètè wá, wọ́n bù wá ńlá dáadáa. Haji Abdul Aziz, àwa àjọ kẹgbẹ́ wa ni.
Allah.
Wọ́n wá sáyìn sí ìjẹ́ ọmọ Yorùbá wa, kò ní ìdí pé yóò dúró lọ́nà ìpàkó. Ẹ dẹ́kun, ẹ sọ̀rọ̀ náà. La ilaha, àbùkù ń kan àwọn kan lọ́nà ìpàkó wa. Bàbá kábíyèsí fi tìyín kọ́ o.
Allah.
Lọ́nà ìpàkó. Wọ́n wá gbé ẹ dẹ́kun, ẹ sọ̀rọ̀.
Ẹ̀pẹ́ tọrọ.
La ilaha illallah. Haji Abdul Aziz, Ọlọ́run wá sáyìn sí Yorùbá rẹ̀. Kéwù yẹn náà làjọ ń ké.
Allah.
Kódà òun tún jẹ ìmáàmù. Àmọ́ tí bá tún sọ Yorùbá, tẹ́sán máa wò kí sáà lọ kọ́ sùkúù Yorùbá yìí lọ́dọ̀ ilé yìí lọ́tọ̀ ni.
Wallahi.
Ìgbé ìtàn nù kára wọn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi yóò sọ ma yọ wá. Ọlọ́run ní jẹ́ pínyàn kan. Ọlọ́run Muhammad. Torí mo lè parí wá sí kí n má rántí gbogbo àwọn àdúrà yẹn mọ́, ẹ dákun torí Ọlọ́run ẹ bá ń gbà á bẹ́ẹ̀. Àkókò ní kéré.
Allah.
Bàbá Ajéwọlé oníbẹ̀ bá rántí mi, mo rántí ara mi, ẹ bá ń pe Ajéwọlé náà.
Ó ń lu ọba.
Mo tún wá jó ń lu ọba, àáfàá ni ó tún wá jó ń lu ọba.
Allah akbar.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Àmín.
Àtàndá gbowó nbà pé ká fún lówó, àmọ́ lọ́wọ́ alẹ́ lòun máa torí pé lálẹ́ là tó taná. Ọbẹ̀ pa kọ̀dà lónìí, ó lóun ó fòrùn gbà ó. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ṣé Abdulbashir onílùú tún lẹ́yìn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ mi kankan bẹ̀.
Àmín.
Ẹ̀yin náà lẹ́ ń wo agbára ilẹ̀ fi ní káwọn náà máa lọ wọ̀.
Allah.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Sọ́ọ̀sì wa Abdulhakeem.
Allah.
Àwọn ànásù alifún mímú kà wáyé ní sẹ́ẹ̀ tí rí tẹ̀sùn bá wa.
Insha Allah.
Àti rí àrí. Afa Abdulwasi kìíní, Afa Abdulwasi àti gbogbo àwọn afa, ẹ dákun. Allahu Akbar, kò ní bàjẹ́, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin bàbá kábíyèsí, mo kí ẹ̀yin náà. Torí ńgbà wọn ní akọ́ máa mọ̀ yẹn, wọ́n ní ká mọ gbogbo àwọn tọ́lọ́run bá pè dá sọ̀rọ̀. Ká tó wọ wá sí àfikà kì í. Ẹ̀ kí n tí ì dọ́dọ̀ bàbá kábíyèsí rárá. Torí kí n tó dọ́dọ̀ kábíyèsí, yín wàá padà sọ́dọ̀ ọba tó fi wọ́n sí ààyè ni. Tọ́ra wa kọ́. Bọ́bá kú ọlá àtàwọn èèyàn, Gbẹ̀ngà ò lè róye jẹ.
Allah akbar.
Tí èèyàn kọ́ ni, tí ó pé ìṣe tiẹ̀ lọ́sàn-án, tí ó di lóru tí ó sì kàn mí.
Allah akbar.
Àmọ́ bọ́lọ̀ ń bá pé hin, ọkẹ́ni tí ó sọ pé hin. Gbogbo ọjọ́ tọ́lọ̀ ń bá ti pé hin, ọwọ́ akẹ́ni tí ó sọ pé hin. Bọ́ bá pé hin, wọ́n á ti gbé gbè.
Subhanallah.
Àmọ́ à ń padà bọ̀ wá bẹ̀. Ẹ̀yin olóyè, mo kí wa o. Nínú àwọn olóyè mo tún lọ́gàá, bàbá Kọ́lábàdà. Gbogbo olóyè lọ́gá mi o, àmọ́ ìkọ́lábà ọ̀gá mi tún ni. Torí nínú dánìkan òṣèré tí mo ti ṣe láyé nínú ìlú Òfìkì yìí o, kò tí ì sáàfà kan tí wọ́n ní wọ́n jẹ́ alága ọmọ ìlú rí. Èmi lẹ́ni àkọ́kọ́, ẹni ọba jẹ yóò tó lẹ́yìn mi.
Allah akbar.
Bàbá wa ìkọ́lábà ọ̀gá wa wá ní torí òun ló ti jẹ káwa tó débẹ̀.
Allah akbar.
Láti ìgbà náà láti ń rìnà rí ohun tí ń lọ nínú ìlú pé ha àsọ̀rọ̀ ìlú tayọ pẹ́lẹ́sìn kan lónìí ìlú. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o.
Àmín.
Mo wá padà lọ kí Ọlọ́run torí n padà ń bọ̀ wá káwọn obìnrin. Mo kí ọba tó ní wá sàdánkátà Ọlọ́run. Mo kí aláìlọ́run àná Muhammad. Mo fi ànábì kí gbogbo àwọn ànábì Ọlọ́run yányán. Torí pé Kùránì ní la nufarriqu bayna ahadin min rusulihi. Láàrin àwọn ànábì Ọlọ́run dọ́gba ni wọ́n lọ́dọ̀ ìmí Ọlọ́run. Ànábì Musa, ànábì Isa, ànábì Sulaimana, ànábì Dáwúdà, gbogbo wọn yányán. Tá a bá kú lọ́dọ̀ wọn, àwa tún wá làwọ̀, àwa làwọ̀ ọ̀dọ̀ àyìn ìyá wa tẹ́ bí wa. Obìnrin, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bámi láti ìlú Ìṣẹ́yìn, obìnrin kò sí ẹni tí obìnrin bẹ̀rù láyé, kódà àwọn ọ̀bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Yín sọ̀dí.
Wọ́n lọ bá fàkírù, ẹni tí ò ní ń pa. Ọkàn rẹ̀ mà balẹ̀, àmọ́ kí ni máa bà ọ́ lẹ́rù? Ọ́ lẹ́rù àwọn olówó ni o, torí kò sí tó lówó ò lè fi mẹ̀kúnnù ṣe. Bàbá wù wọ́n nísìn, wọ́n lè pé yẹ́s ẹ ló gbogbo lè kó ẹ tilẹ̀kùn àtàwọn. Àwọn mẹ̀kúnnù ọmọ bíi ẹ̀dẹ́kùn iye yòówù tẹ́ bá sáta fún wa, aláfẹ́ ló kó. Bàbá kábíyèsí mọ́jà ló kó tí. Àwọn káàdì àwọn ehoro kù. Àwọn olówó, àwọn tálíkà làwọn bẹ̀rù wọn. Kò dé ní àbá wá sí.
Bẹ́ẹ̀ ni ọ̀rá.
Wọn ní ọ̀dà ẹ̀yà lọ̀dà olówó.
Alẹ̀ yìí
Ẹ̀yin olówó, ọkàn yín balẹ̀ púpọ̀, wọn ní bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọ̀lẹ́ńtẹ́ bẹ̀rù láyé ẹ́ wọ́n ní gbogbo ẹni tó kù nínú ìlú kọjá àwọn lójú, àmọ́ àwọn bẹ̀rù àwọn ọba o. Ọba yóò pé àtiwọ́ àtowó rẹ̀ òru yín mú mi.
Ìfẹ́ nù lómi mọ́.
Tọ́ wọ́n dìlítì ẹ̀ ní.
Allah.
Ẹ bàbá kábíyèsí, Ọlọ́run ní jẹ́ sí ọlá lò.
Àmín ya Allah.
Ká tó wo agbo wáàsí ni, torí bàbá ti parí wáàsí kò sáàyè mọ́. Olówó ní ọba nìkan lòún ṣe kíni, ìlòún bẹ̀rù.
Allah.
Abásáré abálọ ààfin ọba. Kábíyèsí o, wọ́n ní o kí ló dé? Wọ́n láti béèrè lọ́dọ̀ àwọn èèyàn, àwọn mẹ̀kúnnù láwọn bẹ̀rù olówó, olówó lòún bẹ̀rù ẹ̀yin ọba.
Talẹ̀ yìí bẹ̀rù kábíyèsí.
Ẹ̀yin ọba, ta lẹ bẹ̀rù lórí ilẹ̀ ayé? Wọ́n ní lórí ilẹ̀ yìí. Ìta bá ti la fọwọ́ dé mọ́lẹ̀, àdégbé ọ̀sẹ́ni tí ó bí wà, ni wọ́n fi ń pè wá ní kábíyèsí.
Allah akbar.
Ẹ̀yin bá lọ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní kábíyèsí, ǹjẹ́ ọ̀sẹ́ni tẹ́ bẹ̀rẹ̀? Wọ́n láfa àwọn kan. Wọ́n láwọn wo? Wọ́n láwọn arógbá aṣọ má balẹ̀.
Allah akbar.
Àwọn obìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọba àlú wọ́n fi àwọn obìnrin torí ìyàwó olórí ọba ọ̀gbọ́n wọ́n fi àwọn. Èyí padà bọ́ wá bí ọ̀rọ̀ olórí. Ọba àlú ló ń bẹ̀rù àwọn obìnrin. Ọ̀rà kò sí ní tó burú. Ẹjẹ́ àti ọlọ́jà níbẹ̀ làwọn obìnrin pọ̀ sí. Ìyálọ́jà ẹ̀yìn dà, á rí wọn. Ìyálájé á rí wọn. Ìyá gbogbo ìyá la rí. Ọ̀dà ẹ̀yìn obìnrin tá a lè bẹ̀rù láyé tọ́ra ti dọ́dọ̀ àwọn aláìní, wọ́n làwọn bẹ̀rù olówó. Ẹ̀yin olówó ẹlẹ́bẹ̀rù àwọn ọba, ọba wọ́n làwọn bẹ̀rù ẹ̀yin obìnrin.
Allah akbar.
Àwọn obìnrin ní láyìlá ẹ̀yin àbá yìí ń dára tálàbá wa bẹ̀rù àwọn ọ̀bẹ̀rù ẹnì kankan. Àbá bá ní ẹwà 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 ẹ bẹ̀rù ẹnì kankan àbẹ ọ̀dà Ọlọ́run kọ́ wọn lọ́lọ́run tiẹ̀ kọ́ Ọlọ́run ni.
Ẹ gbọ́dọ̀ bẹ̀rù ẹnìkan. Allah akbar.
Obìnrin láwọn ọ̀bẹ̀rù Ọlọ́run bàbá kábíyèsí.
Jẹ́ kí ló dé?
Kí alóde àwọn ní ẹ sọ fọlọ́run. Bọ́bá mọ̀ fóun láyà kọ́fẹ́ kẹ́nu wa wò, kọ́ gbìyànjú kọ́fẹ́ kẹ́nu wa yóò mọ̀ pa àbẹ̀wò ń pa la ilaha illallah.
La ilaha illallah.
Sọlọ́run lè fẹ́ yín.
Kò tó bẹ́ẹ̀.
Ẹ̀ tó bá fẹ́ fẹ́ Ọlọ́run kọ́ lẹ́wọ́.
Kò tó bẹ́ẹ̀.
Sẹ́rí kóbìnrin ọ̀bẹ̀rù Ọlọ́run báyìí. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Kọ́lá Muhammad Aminullah.
Alayhi wa sallam.
Kọ́lá la ilaha illallah.
Àmín.
Prince àjọ kéwu ní Abẹ́òkúta ni Moshood Abiola way. Nígbà náà a ń kó ọmọ tí ó dà. Nígbà Isa délé ló di sàlámà lẹ́kùn. Nígbà náà bẹ́ẹ̀ bá sálámù sí wa tí ọba kùn wá ló wà ní dáhùn sálámù rẹ̀. Tọ́ra àrí oúnjẹ òṣì láfi kéwú àwa méjèèjì àti gbogbo àwọn jàmáà mi. Wàláhì billahi làásì.
Allah akbar.
Ńgbà Ọlọ́run wá lòun dé, wọn á níjọ́ kan Isa di ọ̀nàrẹ́bù, ó di ń ṣe local government. Wọn á ló kó àwọn èèyàn jọ pé òun fẹ́ hà nǹkan fún wọn. Wọn ní ọ̀gá rẹ̀ wá ní dúró. Kò gbọ́dọ̀ jẹ́ pé wọ́n lọ́wọ́ àkọ́kọ́ ṣáájú. Tẹ́rẹ́tì. Ó lo mímọ́ Àlùkùránì níjọ́ náà ni.
Allah akbar.
Ọlọ́run dẹ́kun má jẹ́ ọjà bọ́lá ilá ilé ìwé náà Ọlọ́run níjọ́ parẹ́.
Àmín. Àmín.
Gbogbo ibi tẹ́ẹ̀dá bá wà tó bá kéwú yóò lo kéwú rẹ̀ ni. Tó bá jẹ́ ẹni tó jẹ́ pé fataláìsà kéwú bá síìdì dáadáa lára ẹ̀.
Tó bímọ
Torí fataláìsà ní kéwú. Irúgbìn gangan ìwọ èèyàn tí ń jẹ́ èèyàn lára rẹ̀ ní irúgbìn. Kéwú tó lọ ké fataláìsà ní bí irúgbìn burúkú bá ń bẹ lára rẹ̀ bí kéwú bá dé yọ̀ọ̀bá yẹ̀ ẹ̀jẹ̀ sí ni. Torí ńgbà irú wọn ni wọ́n máa ń di tíra. Irú wọn ni wọ́n máa ń wo ibi tí ń dùn wọn ní ẹjú kínní yìí síbẹ̀ lọ́wọ́ máa bàjẹ́. Irú wọn ni wọ́n máa ń fọ́ kínní tí wọ́n ń fọ́ sínú ìlú káàkiri o. Àwọn èèyàn máa wá sáré káàkiri. Ẹsẹ̀ yìí náà ní o. Ẹsẹ̀ yìí náà ní o. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ọlọ́run dẹ́kun má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Mo wá padà sọ́dọ̀ bàbá wa kábíyèsí. Allahu akbar.
Ẹni tó ṣe nǹkan àkọ́kọ́ tí ò sì ní dúró. Wọ́n á ní kí ló kọ rẹ̀, ó lóun ní aláwọ̀ ẹkùn, ààrẹ aláwọ̀ ẹkùn. Ààrẹ yìí wá síwájú aláwọ̀ ẹkùn, ó lóun lára wọ̀ ẹkùn mọ́ná ọ̀dà àmọ́. Nígbà tí ó dẹnu ọjọ́ mẹ́ta yìí, ààrẹ aláwọ̀ ẹkùn ọba gba àwọn àmọ̀tẹ́kùn sọ́dọ̀. Èmi ní màá sọ̀gá yẹn wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. A jẹ́ pé àtẹkùn àtàmọ̀tẹ́kùn àwa la ni wọ́n ló fìdí.
Allah Akbar.
Wọ́n sì ní bá àmọ̀tẹ́kùn àtẹkùn bá pàdé ara wọn, wọ́n ṣe kíni? Mo fi rú yọ yín. Ẹ yòǹbó ẹni tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Jama yuma na Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí n bá ní màá kí kábíyèsí ní ṣe nǹkan mi.
Allah.
Ṣùgbọ́n mo rí i pé bí ọmọ lọmọ ṣe lọ́rọ̀ rẹ̀. Bàbá tó bí bí tí ṣe lọmọ nìyẹn náà ṣe kú tó dórí àlééfà.
Allah.
Lọ́lọ́run fi rò ó kàn. Kódà ó tún ṣe súnà ẹ̀ bàbá ẹ̀. Àbábìlàkì bàbá kábíyèsí tún ṣe súnà ẹ̀ bàbá rẹ̀. Torí gbà bàbá rẹ̀ ń fẹ́ yàwó, bàbá wa fẹ́ mùsùlùmí níyàwó. Ìyàwó náà wà ní gbogbo ntọ́jáde lára rẹ̀ lọ́la àlùbáríkà.
Allah Akbar.
Lára ntọ́jáde lára rẹ̀ ni bàbá wa kábíyèsí. Gbogbo ntọ́jáde lára èyí tí wọ́n fẹ́ tọ́jà mùsùlùmí. Gbogbo àwọn yòókù náà lálùbáríkà, àmọ́ tiẹ̀ tún bù háyà. Olórí ń wò mí pé ọkùnrin fẹ́ fọ́ nǹkan.
Wá sí fẹ́ ya.
Bàbá kábíyèsí tòní náà wá wò pé àà yìí ṣe súnà ẹ̀ bá mi. Ọ̀ mà ní rí díkìn jẹ mọ́. Bàbá lòun sí ìyàwó méjì, ò ní rí díkìn jẹ mọ́ fa. Ó ní kíni? Èmi ní màá jẹ́ ọba gbogbo àwọn díkìn. Wọ́n bá fẹ́ Alájà Ṣakira wọlé. Tí ìdárúkọ wọn. Ẹ Yorùbá ní Muhammad. Alájà Ṣakira. Ọwọ́ arọ́pò màmá wa àgbájọ́ tí tó bí gbogbo ọmọ àlùbáríkà. Gbogbo ní tí ó jáde lára àti yín ní àlùbáríkà.
Àmín. Ya Allah.
Tàràfà ni kún ṣakiran. Kún ṣakiran lillahi hubban liwajhihi bila khawfin irani wala qasidu jannati àti ìwọ́nu wá sí. Gbogbo ẹni ọba fẹ́ ṣàkìrà láyé sórí rẹ̀, ẹbẹ́ mi náà wá kan. Àwọn ìyàwó mi ti ń ṣẹ́jú pé kí ni ọ̀rọ̀ tí ń bọ̀. Ẹni bá náà Muhammad.
Alayhi wa sallam.
Alájà wa olórí, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín láéláé.
Àmín.
Wọ́n rí wa, wọ́n sì jókòó tì wá. Ó tó bẹ́ẹ̀ bá fẹ́ wú wọn yìí tó bá wọnú ìlú ẹbí, ṣé gbogbo ìlú tèmi ọmọ àwa gbé ni? Ọwọ́ adé wàláyé àmọ́ pé ìsọmọ ilẹ̀ yìí. Kò sí ní tó kù tẹ̀ ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run tó bá mi ó kù wò ṣe. Ọlá amínà, ọlá àmín. Àárín yẹn ti yálé wa tá a lọ kó ma níjọ́sí, Ọlọ́run níjó bàjẹ́. Gbogbo ntẹ́yìn náà wá ń tọrọ lọ́mọ láàsì kí ní gbogbo nǹkan Ọlọ́run bá ń ṣe fún yín.
Àmín.
Ọlá amínà, ọlá amínà, ọlá la hawla wala quwwata.
Àmín.
Arákùnrin kan wà kí n tó bẹ kí n tó wọnú wá sí ẹni àdúrà ni. Kódà àìsí ńlé wọn ni wọ́n wà ní umura báyìí. Wọ́n ń bẹ́nu ẹni tó promise fáwọn fẹ́ wà níjòkó yìí. Àmọ́ wọ́n ń bẹ́ wúmọ́ ò tí ì dé, Saudi ò tí ì yọ̀ǹda wọn. Sẹ́nọ́tọ̀ Buhari, Allahu Akbar. Àfa lòun o, ó wá practice ní ti ń jẹ́ àfa aláwùjọ àwọn sẹ́nẹ́tọ̀. À ń tí ń jẹ sẹ́nẹ́tọ̀ tiẹ̀ yàtọ̀. Kò sí ìlú náà ní gbogbo district rẹ̀ tẹ̀ ní rípa rẹ̀. Wàláhi billahi alazim. Ó tiẹ̀ ṣe ó lé géléré tó ṣe fún wa ńlẹ̀ yìí. Níjọ́ kan tó wà fún bàbá kábíyèsí, ń wá ń pè lọ́wọ́lọ́wọ́ wọn ní àwọn àfáà mi dé wọ́n ń ṣàdúrà. Ó ní ẹjẹ́ wọ́n ṣàdúrà fẹ́mi náà. Ń ṣàdúrà sọ́wọ́ yìí, ó ní ẹ dẹ́kun account number. Ọba fi kíní òun ránṣẹ́.
Allahu Akbar.
Ẹ dé ẹ tún fẹ́ tú gbogbo ẹ̀ wò ni. Bàbá kábíyèsí ń tò aláàtì ti dún ẹ̀yà bá òun ní o. Bàbá ìmọ̀ọ́mù ṣe bẹ́ẹ̀ ni àlọ́ ẹ̀kọ́. Gbogbo wa tó jẹ́ pé lóde la àbá ti túká lẹ́yìn lè mọ́mù. Ńgbà láti sì ti ń bẹ̀rẹ̀ ọ̀lẹ́ mọ́mù àtẹ̀lé wọn désàlẹ̀ àdìgbò. Kíni wọ́n gba tèmi tó lọlé. Ẹ yóò wá nábì lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá ti ráwọn àbá àti wọ́n sàn sin lè mọ́mù lọlé sáájọ́ lóde ní nígbò tí ò tí ì rówó. Nígbò owó dé la tẹ̀lé. Bàbá ìmáàmù Ọlọ́run ní lé wa kó lẹ́yìn yín. Ọlọ́run ní jẹ́ Muhammad.
Alayhi wa sallam.
Sẹ́nẹ́tọ̀ Buhari wọ́n tún wá ṣe àìmọye nǹkan, wọ́n wá tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò wa níbí tí wọn ò fi tibì kan ṣe. Kọ́dà wọ́n tún fún wa lọ́sibítù kan lókè lọ. Wọ́n tún wá ń promise láìpẹ́ yìí pé aláwọn tún ń bọ̀ ẹ̀ní sọ̀rọ̀ yóò ní èmi àti kábíyèsí ti jọ sọ.
Ọlọ́run dẹ́kun gbogbo tó kù tí wọ́n fẹ́ ṣe fún Ọlọ́run jẹ́ wọn ò rí ṣe.
Àmín.
Ní táwọn náà wá fẹ́ kọ́lọ́run ó ṣe fún wọn, Ọlọ́run wọlá ìjókòó ìní, Ọlọ́run bá ń ṣe fún àwọn náà.
Àmín.
Ọlá la hawla wala quwwata.
Illa billah.
Alájì wa Máṣòròjú láti ìlú Kìṣí. Allahu akbar. Ah, àfáà mi ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní máa ń yẹ̀sẹ̀ bá àṣà àṣáàdì yẹ̀ sàádì. Bẹ́ẹ̀ bá bọ́ lórí eré rìn, òní ò sọ oríire. Bàbá kábíyèsí ọgbọ́n láti kékeré. Gbogbo àwọn tí ń bá rìn yẹ́nyẹ́ olóríire ni wọ́n. Oríire tiẹ̀ náà wá bùháyà. Máṣòròjú wá wò pé ìní lè wá àyè òsí. Àmọ́ fi nǹkan ránṣẹ́. Wọ́n ti dé. Tó wọ́n wá fi nǹkan ránṣẹ́. Bàbá ní kí n tẹ́ wọ́n lẹ́bẹ̀ẹ́. Wọ́n kọ́dà nǹkan ní gbogbo agboolé ní ọmọ adé. Ọlọ́run dẹ́kun o, má jẹ́ ọ̀tán lọ́wọ́ ọrú wọn.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Sìdíkù tá ń pè ní Sádíkù. Aláàjì Sádíkù ní Ṣakí. Wọ́n ní ká kí wọn gbogbo ànáwọ́ sí ẹnì kọ̀ọ̀kan wọn. Wọ́n fi ń jíire bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Ọlọ́run kó bá ń san wọ́n lẹ́san ju bí wọ́n ṣe lérò lọ.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá la ilaha illallah. Ọmọ mi Haji Saheed tẹ ò tiẹ̀ níye, èmi ò tiẹ̀ mọ̀ bá ṣe ròyìn tiẹ̀. Nígbà tá a fẹ́ wọnú àwẹ̀, ọba dùrè ọba ara kìíní náà lókun. Ah, lẹ́tà ta nìyẹn o, ó ní ìgbàdélé lọ́ọ́ ja nígbà mọ́ ja, mo ní nǹkan ti da. Àwẹ̀ ti ṣe wàláhì billahi làṣẹ. Èmi àfáà ló fún. Ẹ má sọ ọdí jámù mọ́ lọ́wọ́, ẹ má béèrè ẹ̀tọ́ yìí lọ́wọ́. Mo búra dùn ní, ẹ má sọ ọdí jámù ẹ dàkú. Èmi àfáà ló gbọ́dọ̀ kọ́ ọkọ̀ mi sí lẹ́yìn ẹnfílópù funfun. Kò yẹ ṣe pówó lọ́wọ́ àánú rẹ̀ ṣùgbọ́n ẹnfílópù funfun. Ọlọ́run fún àlùbáríkà sí. Gbogbo àwọn tí wọ́n ń ṣerú rẹ̀ fún Ọlọ́run ní ìpín lápá. Ìgbà tá a tún fẹ́ ṣe prógrámù yìí, ó wá lo orúkọ bàbá ẹ̀, òun ló fi bá wa pariwo kíní lórí rédíò àti tẹlifíṣàn. Ọmọ kékeré tẹ̀ wọ́n. Ọlọ́run dẹ́kun gbogbo ọlá tọ́lọ́run wọn bá ṣe fún. Ọlọ́run ò ní ṣe ọlá ó ní rí nígbà kan. Gbogbo ìgbà ní ọ̀ma ni.
Àmín.
Ọlá kó ń pa àwọn ẹni Ọlọ́run lé.
Àmín.
Ó tún wá nú ẹni Ọlọ́run lọ bá àlúwà, ó tún wá pọ́n bá àlúlé.
Àmín.
Ọlọ́run ní yóò bàjẹ́ fún láéláé. Àtàwọn ọrú rẹ̀ tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Olórí ọ̀dọ́. Allahu Akbar. Àsìkò láyé. Ọlọ́run ní yóò bàjẹ́.
Àmín.
Abdulrasheed, òun tẹ̀lé kan lé tiẹ̀ ni. Àwọn àbọ̀ bá gbó lọ́rẹ̀ bọ́sẹ̀ kan lé. Wọ́n àwọn bá ti tán wọ́n máa ṣàdúrà fún sí. Jamal Umar náà Muhammad.
Alaihi wasallam.
Àfáà mi Shehu Isa, èmi máa pè yín Shehu Isa, èmi ò ní pè ọ́n sálámà lẹ́kùn. Lọ́mọ ẹ̀ máa sálámà tí ọ̀bá rẹ̀ ní dá lóhùn àbùkù ni. Shehu Isa, Prince ọmọọba Ọlọ́run jẹ́ dókè.
Àmín.
Torí wọn bá fẹ́lẹ́ tẹ́ ṣe gbogbo ibi tá a tẹ́ lò ó sí làwọn èèyàn ń ròyìn yín gbà débẹ̀. Èyí náà tó ń fàárí fún wa pé èyí tó jẹ́ àáfàá nù wọn ó ṣe dáadáa. Àtúnròyìn Buhari náà pé àáfàá ó tún ṣe dáadáa. Níjọ́ tá àáfàá bá ti bẹ̀rẹ̀ sí bayé jẹ́ iyọ̀ ọ̀gbun ọbẹ̀ mọ́nu. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
قال رب اشرح لي صدري
ويسر لي أمري
واحلل عقدة من لساني
يفقهوا قولي
واجعل لي وزيرا من أهلي
هارون أخي
اشدد به أزري
وأشركه في أمري
كي نسبحك كثيرا
ونذكرك كثيرا
إنك كنت بنا بصيرا.
لقد
سؤلك يا موسى.
Máa jẹ́ táàyè tá a fi bẹ̀ lọ́nà lé lórí ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run má pààyè wa.
Àmín.
Àmín.
Láti bí ọjọ́ díẹ̀ ló kálukú wa ti máa ń tá sọ̀rọ̀ lé lórí lónìí. Kì í ṣe àhesọ. Torí pé tá a bá wo orílẹ̀-èdè lónìí, bá a bá mọ ti gbogbo ọmọ Nàìjíríà, kí ló dé aláàkì security? Kálukú wa ń wá kí ló fà á títí tá a fi láàkì security. Níjojúmọ́ ni wàhálà wa ń ṣẹlẹ̀, ìjẹ̀gbẹ́ ń ṣẹlẹ̀, kí ni ń dálẹ̀? A wá rí i pé nǹkan méjì náà ní ń dálẹ̀, bàbá ìmáàmù. Nǹkan méjì náà ní ń dálẹ̀. Bàbá ọlẹ́rìbù wa láti ìlú Ìṣẹ́yìn. Kí ni méjì tí ń dá wàhálà lẹ̀ láyé? Òun náà ni ìjà ẹ̀sìn. Ìjà tí ẹlẹ́sìn ń dálẹ̀. Àwa Mùsùlùmí ni wá, àní bá Kírísítẹ́nì ṣe. Kírísítẹ́nì làwa, àní bá lógbó olégún ṣe. Elégún làwa, àní bólóró ṣe. Olóró ni wá, àní ṣe papà tó ń Ṣàngó. Nǹkan àkọ́kọ́ tó ń dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè yìí nù. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àdánwò tí ń tara ẹlẹ́yàmẹ̀yà wáyé. Èmi ò ní jókòó àti bòròró, àwọn oníjọ ṣe àtàwọn Haúsá kọ̀ọ̀ràn ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, kárọ́jú kákú ṣẹ́ẹ̀tì wá kú ṣẹ́ẹ̀ wá kí ìyíra fún ọmọ bòròró nìsí. Adọ̀bálẹ̀ ayíra fún ọmọ Haúsá. Tí wọ́n bá sì sọ̀rọ̀ tọ́pọ̀ yọ ní ẹ̀sọ́ sẹ́gbẹ̀ẹ́ bíi ẹgbẹ́ bíi tẹ́ ń sọ sí yìí tí ẹ gbọ́ ẹ sọ sí ẹgbẹ́ bíi. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam. Ìméjì ti ń da eérú náà nu, àdánwò tá a kò látara ẹ̀sìn àtàdánwò tá a kò látara ẹ̀yà. Kí ló wá bí níta fẹ́ yọ ń bẹ̀ náà? Àmọ́ kí wọ́n tó lọ bẹ̀, bàbá kábíyèsí ààrẹ yìí. Ha! La ilaha illallah, ẹni ọba ṣe kó aṣáájú rí yóò mọ̀ pé n tó lágbára ní forí là. N tó ṣe kí ni? N tó ní agbára ní forí là. Ẹrù tó yẹ kó gún èèyàn ó rù, táwọn ẹnikẹ́ni kan ó rù, ó lóun wò wọ́n ní máa rù díẹ̀ díẹ̀ díẹ̀.
Allah.
Lórí ọ̀pá ta ẹsẹ̀ ó rò ó. Ọ̀dà máa rù díẹ̀ díẹ̀ díẹ̀, kó rù díẹ̀ lọ, kó tún padà wá, kó tún rù díẹ̀ lọ. Ẹbí orí ọ̀bá ta tọ́run ọ̀wọ́, ẹsẹ̀ tí ń lọ tí ń bọ̀ yóò sì ṣe kí ni?
ومن أطيب الأشياء سعيك مفردا.
Ó ṣeun. Àbáwá ní wàmí àṣà àgbàlá àṣìyá sáà yókà mufradan.
وقد كان يجري في الفؤاد كثير.
وقد كان يجري في الفؤاد كثير. ومن أثقل الأشياء فقدك ناصرا، فقدك ناصرا.
ومن ومن أثقل الأشياء فقدك ناصرا. يقاسمك
الأشياء وهو خطير.
وهو
Bàbá ìmáàmù, àbá ní wà mí ní àṣàbẹ̀lẹ̀ àṣìyá.
ومن أطيب الأشياء.
Bàbá kábíyèsí, inú tó ṣòro ṣe jù láyé, inú tó nira jù láyé, ọjọ́ bá a lú ni, ọjọ́ lórí ilé ni, ọ̀fẹ́ déèyàn láyé ni.
ومن أطيب الأشياء سعيك مفردا.
Sáyúkà mufradan. Onímọ̀jẹ́ pé èèyàn nìkan lọ̀rọ̀ ní iye, òun nìkan ní dá eré sá. Kọ̀rẹ́ ni rẹ̀ lọ́wọ́ lọ́tún, kọ̀rẹ́ ni rẹ̀ lọ́wọ́ lọ́sì, kọ̀rẹ́ ni rẹ̀ lọ́wọ́ lẹ́yìn, kò sí èèyàn wájú tí ń fà á.
سعيك مفردا.
Àwọn tí ó bá pé wọ́n bá rẹ̀ rù, wọ́n tún yẹ ẹrù palẹ̀. Ìlànà fi ní mìíràn sẹ́gbẹ̀rẹ̀ àti yá ì.
سعيك
Sáyúkà mufradan. Tọ́ba ti di pé èèyàn ń sáré mọ́ fẹ́ dé yẹn, àmọ́ kọ̀rẹ́ ni tí ó ràn ẹ́ lọ́wọ́ òun nìkan ní ń dá sá yóò nira.
Allah.
Ntọ́ yẹ kó ṣe láàrin ọdún kan, ó lè máa ṣe láàrin ọdún 10 kó máa ti jọ.
وقد كان يجري
Èlìlífò wá adì nǹkan. Kọ́dí ká náà yẹ jírí ìfìlífò wá adì nǹkan fi irú.
وقد كان يجري في الفؤاد كثير.
Ń ta sì fẹ́ dà lọ́pọ̀ ilé. Ọba ti jẹ, alhamdulilayi.
الحمد لله.
Ó kú báwo ni ayé ìlú ó sì yí padà sí dáadáa. Èèyàn ẹyọ kan ń fà á wálẹ̀, ogún èèyàn ń taari ẹ̀ padà. Èèyàn ẹyọ kan apply, ogún èèyàn wọ́n kọ ẹ gbọ́dọ̀ wọ́n pè é tí wọ́n fi bà kẹ́jẹ́.
Wọ́n kánsù rẹ̀. Wọ́n kánsù rẹ̀.
Wọ́n èèyàn ẹyọ kan wọ́n ń béèrè oore, ogún èèyàn ní competition pé kò tẹ̀ sí àti ìfẹ́ nìsí.
وقد كان يجري في الفؤاد كثير.
Àbáwá ní wàmí ní àsìkò lè la àṣìyá ì.
ومن الأشياء
Fakidu kana asiran. Nínú tó wá burú parí láyé, òní kéèyàn fàkádà náà sè.
ومن أثقل الأشياء فقدك ناصرا.
Nínú tó ṣòro jù láyé afábẹ̀lẹ̀ wá sí, òní kéèyàn fàkádà náà sè rán, kéèyàn má rẹ̀ nìrẹ̀ lọ.
فقدك ناصرا.
Òun nìkan náà ọfẹ́ doníwèé, kò sí bàbá tí ó fún lówó, kò sí ìyá tí ó fún lówó, yóò lọ kó àgàṣe, yóò lọ pawó tí ó sàn sùkúù, àwọn tíṣà ó tún náà sùkúù kó ọkọ̀ tó dé.
فقدك ناصرا.
Ẹni ó sì dorí kọlẹ̀ tí ń roko kúrakúrakúra kò lè hàn kẹ́bí ẹni ó jókòó jẹ́.
فقدك ناصرا.
Wọ́n tún wá kó fẹ́ẹ̀lì, kò sí ní fẹ́ẹ̀lì, ọ̀fàkadà násìr, kò sẹ́ni tí ó ràn lọ.
ومن أثقل الأشياء فقدك
Ẹrù tẹ́ ẹrù. Ẹrù tó yẹ kí ọgọ́rùn-ún èèyàn kí wọ́n pẹ̀lú yín kájọ ṣe nì.
الله.
Ìtọ́ da tó sọ àwa di tá a fi wọ́n ń pààrà lé ọba níta, wọ́n bá yí pẹ̀lú àníyàn tó dà yìí, káàsì máa wá da àníyàn irú mọ́ lọ́wọ́. Bọ́ọ̀mù ọba lè fìyà jẹ wá sáàtì ńkọ́ lókè.
الله.
Tó ẹ pé ńjọ́ tí ń bá fìyà jẹ yẹn yóò ṣílẹ̀kùn kalẹ̀ báyìí ò ní rí sáàtì.
ومن أثقل الأشياء فقدك ناصرا.
Èyí tó fi ń wúwo jù fọmọ ànábì Ádámà, òun nígbà tó bá fẹ́ kí nǹkan ó da, àmọ́ kọ̀ rẹ́ni tí ó ràn ẹ́ lọ́wọ́ lórí kó lè da.
يقسمك الأشياء وهو خطير.
Wàhùwà àkàtì yóò kọ́ sí mu kala àṣìyà. Ẹni tí wọ́n máa bọ̀ ge wípé ah, ẹ̀jẹ̀ àkọ́kọ́ ṣe yìí, tá a bá ti rí ìṣe tán yóò jẹ́ ìyá ọ̀rọ̀rùn láti ṣe. Èyí ló kù tẹ̀ ká mú, èyí ló yẹ ká gbọ́, èyí ló yẹ ká gbọ́, kò sí.
الله.
Ọlọ́run ó wá mọ̀ pé kò sí fún yín níwájú, kò sí fún yín lẹ́yìn. Gbogbo ntọ́lọ́run ní kẹ́ ẹ máa nílà ní ẹ̀tẹ́ ẹ fẹ́ ṣe lórí ìlú yìí, Ọlọ́run má jẹ́ kẹ́ ó ṣòro ṣe fún yín.
آمين يا
Má wàá jẹ́ tiyín ní ó ṣòro ṣe wájú Ọlọ́run.
آمين.
Ọlọ́run wọlé àníyàn yín.
آمين.
Lẹ́sì làbá ti ṣe program yìí, bàbá imam, bàbá pè mí lẹ́sì, ah, lẹ́jà jọ dọdún tí ń bọ̀, tọ́ba sì dọdún tí ń bọ̀, Ọlọ́run ó jẹ́ mi gbogbo wọn bẹ́ẹ̀.
آمين.
À ń sàmì jọ́ ni àmọ̀kọ́ Ọlọ́run ọgbà ẹ wọ ọdọọdún ni Ọlọ́run gbà.
الحمد لله.
Bàbá wa ní a ṣe kí ni kí Ramadan tó parí o, déètì wo láàmú? Mo ní bàbá yẹn mú déètì, àwa jọ ń tì í síra wa nù yàrá. Bá a fa kan bá ti wé láwà ní àbọ̀dé mọ́sálá ẹdẹ́nu ààfin yìí tí bàbá bẹ́ẹ̀ mọ̀ pé àfa ni àwọn olóyè lójókòó yìí, Ọlọ́run ní ló ní káwọn olóyè yọ ọmọ Ọlọ́run yóò sọ fáwọn olóyè pé àwọn èèyàn ti dé, yóò wá mú yín wọ àyè ọ̀tún.
الله.
Bàbá olóyè yìí ṣe bí àbí ìṣe yóò wá dàbí kákọ́ pa àwọn olóyè rẹ̀ tì nítorí pé ó wò ó wípé aṣọ tá a wọ̀ yìí nǹkan ní ń jẹ́ èèyàn lára wa, ẹ́ńjìnì fún wa ni.
الله.
Ẹgbẹ̀rún èèyàn tí wọ́n ń pè wá, ẹ́ńjìnì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́gbẹ̀rún.
الله.
Ṣé bọ́dì lásán yìí bẹ́ẹ̀ bá gbá mi ń pa nísìnyí mo lè ṣubú. Àmọ́ tí n bá sinú tán ó bá gbá mi ń dè. Ẹ yóò bá ná Muhammad.
صلى الله عليه وسلم.
Àwa fẹ̀yìn ni àfi kí bàbá kábíyèsí pé wọ́n kú iṣẹ́. Ọlọ́mọdé ó bàjẹ́ o.
آمين.
Káwá lọ bí tí wọ́n rán wa nítorí àkókò. Lórí bá tiẹ̀ pé ọlọ́pàá, èmi ò rí irú ọlọ́pàá dé rí yìí rí o. Àwọn ọlọ́pàá yòókù yìí náwó báyìí. Ọlọ́pàá eléyìí tó ń náwó. Wọ́n á ń ṣe kéèsì kan jọ kan, ó ní àfa ẹ ṣé bó ti parí ẹ máa lọ ọ̀fẹ́ ní bẹ́ẹ̀lì mẹ́tò tàkúté òmùwà ń jọ tábà rẹ̀ tí ò ní mọ yìí wá. Ẹ yóò bá ná Muhammad.
صلى الله عليه وسلم.
Afáàdìdì wánu láì. Kí ló wá dé? Kí ní ń fa ìjà ẹ̀sìn láyé? Kí ní ń fa ìjà ẹ̀yà láyé? Èmi ni dúdú, ìwọ ni funfun, èmi ni gírín, ìwọ ọ̀gá, èmi kúrú. Kí ló dé tó yẹ pé tá a bá lọ hospital tí wọ́n ní bàbá Yorùbá ò gbádùn o, ṣùgbọ́n àwa rẹ̀ yẹ wọn, àwa ará Haúsá kan ti ń lo orú ẹ̀jẹ̀ ni, tí wọ́n bá gba ẹ̀jẹ̀ ni, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ẹ̀jẹ̀ ni ní Yorùbá ni.
الله.
We are using the same blood. The same blood running in our body 24/7. In the rough engine, tọ́ba mi gbé sí wa lára, tó yẹ pé engine yìí níjọ́ ta ti start ẹ̀, ayé sáwù, non-stop engine ni. Èyí tí ń ṣe gbàgbàgbàgbàgbà yìí, pé kú ọ̀tán nù ẹ̀ bàbá bẹ́ẹ̀ lọ lé àpá. Torí kọ́ bá fọ engine. Engine tiwa níjọ́ wọn ti kíìkì wa ní ìyá wa báyìí, yóò máa bọ́ bá lu ẹgbẹ̀rún ọdún láyé yóò máa ṣe slow.
الله.
Bó sùn lálẹ́ ẹ́ńjìnì ń ṣiṣẹ́. Àwọn ìyá wa tí ń bí àbíkú nìyẹn lẹ. Nígbà tí wọ́n fi ń bí àwa tá àti ìṣetán tí wọ́n ní àṣà máa bọ̀ àti ìṣetán bá àti yọ wá là ń sá padà. Ìyá tó bí mi tí tọ́ba wá rí tí mo sùn nígbà tí mi ti ń gbọ́n kò mọ̀ pé mo ti dé yẹ́nyẹ́. Bàbá ìmọ̀mù wàláì mo ti dé yẹ́nyẹ́.
Màmá wa mọ̀ pélé yìí ní ọ̀padà lọ àti bàbá kábíyèsí tí n bá wá sùn lọ́sàn-án. Mọ́ mi ò wá wá. Àáfà àwọn òbí sì tètè gbà fún yẹn púpọ̀. Ọmọ rẹ̀ nípa yóò pé àáfà kò ní dàpọ̀ mi.
Allah.
Àáfà ẹ wàá dákẹ́ ń kú rọrọ. Àáfà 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 yóò mọ wá rí ìsì ẹ̀ tọ́ba wáyọ̀ wà bọ̀ gbá mi. Àáfà àáfà wà kú rọrọ àáfà. Tọ́ba yóò wá fi etí dé ibi gbá yà mí pé ṣé mí ẹwà tó wọ àwọn ẹ̀yà ẹwà wàhálà tí wọ́n sì. Mo wá dé yẹn níṣẹ́ oní ẹ bó la. A lọ wò ó kí ló ń bẹ yá mi yà nígbà tẹ́ bá wa fúnra ara wa àwa la mọ̀ tán ara wa àpilẹ̀ kí wọ́n wí.
أعوذ بالله.
Annasu má lọ́rọ́ àyà. Abáni annasu min jihatin tamusili akifahu.
الناس من
Jihatin tamusili akifahu. Abuhumu Adamu wale umu Hawahu. Abuhumu Adamu
آدم
wale umu Hawahu.
والأم حواء.
Wa in yakun lahumu fi asilihim sharafun.
وإن يكن لهم في آية شرف.
Fi asili ìpìlẹ̀ fi asilihim sharafun.
شرف.
Yufakhiruna bihi fatin walimahu.
يفارعون به فتح الأنعام.
Gbogbo ọdún ṣe fáàrí pé kíní kan lọ jẹ́ ìtàn lọ gbẹ́gbọ́ lónìí.
الله أكبر.
Kó wá ti forí jóná lónìí. Ọ gbọ́ ìtàn ara rẹ̀. Àbá ní annasu min jihatin tamthil. Ọmọ èèyàn láyé, Yorùbá ni ọ́ ni, Haúsá ni ọ́ ni, Gàmbàrí ni ọ́ ni, Èyìnbó ni ọ́ ni, àbí Lárúbáwá àbí Íńdíà. Min
من جهة
jihatin tamthil.
توسيع.
Ibi kan náà kálukú wa mà ti jáde wá bàbá kábíyèsí. Abuhumu Ádámù, bàbá tó bí gbogbo wa yẹn, ànábì Ádámù. Wa ummu Hawa. Ìyá kan náà tó bí wa, Hawa, ààrẹ ní tí nǹkan ní ibi.
Allah.
Wálé ọmọ Hawa. Abáwá ni wà ń yẹ kún láwùmú fi aslihim sharafun.
وإن يكن لهم في أصله شرف.
Tó apẹ́ nìkan ò rí fàárí ṣe ni pé yẹ́s àwa ni Yorùbá o, ànígbà fún Haúsá, àwa ni Haúsá o, ànígbà fún Ìgbò. Tó àìbá rí fàárí ṣe ni, àbá rí fàárí ṣe pé ẹ̀yin nìkan lẹ wá nínú ẹrọ̀fọ̀, mi ń tí ni wàlúmọ̀ o. Ẹ̀yin lẹ́yìn wá nínú ẹrọ̀fọ̀ o, èmi ò tí nínú ẹrọ̀fọ̀ wá, ta nínú wa tí ò tí nínú ẹrọ̀fọ̀ wá?
Allah akbar.
Wọ́n bá pìtàn ẹrọ̀fọ̀ ti jó nǹkan wa tó ọ̀bá gbàgbọ́ níjọ́ tí wọ́n ní fún un kọ́ kíní un. Ẹ dájú ìmọ̀ àti ìrì kíní lọ́sẹ̀ yìí ẹja sì máa wò ó, ẹja máa wá. Ńgbà ọba pẹ́ ìyá ó bẹ̀rẹ̀ sí í ṣe ní ọba tí máa tutọ́ ọ̀ ń bọ̀ díẹ̀ díẹ̀ nù. Ńgbà ọba pẹ́ wọ́n gbé lọ́dọ̀ ya junior ya bíyè. Òun ọ̀bọ̀ tẹkùn yóò bọ̀ tẹkùn yóò pé ó di òsì báyìí o. Ẹ má yìí ṣe o, torí ẹ bá ṣe lásìkò yẹ kú o. Tọ́lá àwọn ọmọ tí ń lóyún sísìn ni tẹ́ ẹ bá kìlọ̀ fún ọ dáadáa wọ́n yọ oyún jẹ́ ń tiwọn. Ẹ̀yin ìyá ẹ̀yin ṣe àlùbáríkà ẹ̀yin lẹ́jẹ́ àgbáyé bẹ́ẹ̀ bá ṣẹ́rú oyún mi ìyá ni ọba lọ. Wàláhì bíláhì bẹ́ẹ̀ ṣẹ́rú oyún kábíyèsí wàláhì ìyá ni ọba rìn. Ẹni tí gbogbo ayé fẹ́ jẹ́ nínú ìràwọ̀ rẹ̀ ìwọ́ wà lè padà kò ṣeé lé. Naam, àwa lọ wò ibà wa jẹ́ pé nínú rẹ̀ kan náà láti wá. Àwa lọ wo kí ló dé tẹ́lẹ̀ wa fi ń takora wọn. Èé ṣe kí ló dé tí wàá wá fi ń takora wọn? Kí ló dé tá a fi ń jíjẹ̀ sí láàrin ara wa? Mo wá wo àwọn kan náà wọ́n pọ̀ díẹ̀ àmọ́ àmú díẹ̀ ń bẹ̀. Mo mú bíi 11 wá. Inú 11 wọn bàbá rí bíi márùn-ún yẹn ju bàbá ìmáàmù.
Allah.
Tí ń bí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, tí ń bí ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn. Àwọn eléyìí, àwọn ọ̀màlẹ́ ni. Àwọn eléyìí, àwọn ìgbàgbọ́ ni. Àwọn eléyìí, àwọn eléégún. Ọ̀rẹ́ mi kan bẹ, ọ̀rẹ́ Sam, wàláhì eléégún yẹn yẹn. Kọ́dà tí n bá lọ bá nù lé, èmi tí n bá ríbi jókòó mọ́, eégún kan tún mẹ́tún jókòó lé rẹ̀. Yóò wá fi ha, àfa lórí bàbá òun lójókòó, ń pè tí bàbá rẹ̀ ò fọhùn, kí n tiẹ̀ já máa sọ̀rọ̀ wa lọ.
Allahu akbar.
Ẹ̀yin jẹ́ bàbá rẹ̀ ò fọhùn. Á lórí bàbá mi lójókòó mọ́ já máa sọ̀rọ̀ wa lọ. Tó pé àmọ́ tó bá dé ta máa fi ṣe wájú, mo ní níbi tí ń lu yẹn, àmọ́ fi ṣe ilé ọlọ́bàjọ́ kan.
Allahu akbar.
Bàbá kábíyèsí, nínú ta wá rí pé ń dá conflict of religion sílẹ̀, tá a fi wá rí Islamophobia. Tá Fi wá rí àwọn tí ń ṣọ̀tá ẹlẹ́sìn Ìsìlámù, àwọn tí ń ṣọ̀tá ẹlẹ́sìn Kírísítẹ́nì, àwọn tí ń ṣọ̀tá ẹlẹ́sìn eégún. Àwa rí i pé nǹkan 11 ni àbá àríwánu láì.
Anakumullah.
Tó sì jẹ́ pé tó bá wu Ọlọ́run, ó lè ṣe wá níjọ ẹ̀yọ̀ kan. Bí ayé Àlùkùránì tó ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Law sha'a rabbuka.
ولو شاء ربك لجعل الناس أمة واحدة ولا يزالون مختلفين.
Mukhtalifa. Fatia.
ولا يزالون مختلفا.
Mo ti ní bàbá máa jẹ yẹn púpọ̀ ẹnu yẹn ló ti wà.
ولو شاء ربك لجعل الناس أمة واحدة.
Ọ̀rọ̀ àjẹ díẹ̀. Báwa mọ omi gbọ́dọ̀ sí bí àwọn afọ́bẹ̀sẹ̀. Èmi jẹ yẹn púpọ̀, àwọn ìyàwó mi mọ̀ bẹ́ẹ̀ bá kọ yẹn wá ń sáré. Èmi jẹ púpọ̀ lẹ́yìn àwẹ̀ ní bá jẹun tó.
مختلفا.
Alukurani ní law sha'a rabbuka.
لو شاء ربك
Ìdá Nábì tí ó yí ọ. Ọ̀rọ̀ ẹ̀sìn ó yẹ kó bí wàhálà. Ọ̀rọ̀ ẹ̀yà kò yẹ kó bí fìtínà. Torí pé law sha'a rabbuka, bọ́bá wọ Ọlọ́run ọba wa ni.
لجعل الناس أمة
Kò bá ṣe gbogbo èèyàn ní ìran kan. Tọ́ba fẹ́ ṣe wá ní èbó, gbogbo ara àbájẹ́ èbó. Bọ́bá wù tọ́ fẹ́ ṣe wá ní Yorùbá, gbogbo wa la bá kọlà. Tọ́ba sì wù wá tó ní Haúsá lòún fẹ́ ṣe wá, tọ́ba dá gbogbo aláwùsá kíláàsì.
الله.
Laja'ala an-nasa ummatan wahidatan.
لجعل الناس أمة واحدة.
Bọ́bá wù Ọlọ́run lè ṣe gbogbo wa lẹ́lẹ́sìn Christian.
الله.
Kò ní sẹ́ni kankan tí ó ṣe nǹkan mi. Tọ́ba wù wá tọ́ba ṣe gbogbo wa ló ń ṣẹ̀gbó kíláàsì.
الله أكبر.
Nígbà tí Islam ò tí ì dọ́dọ̀ wá ń bí. Tẹ́ pé Ṣàngó,
Ọya.
Ọya, Yemẹja.
Ọbàtálá.
Yemẹja ni òṣàlẹ̀ wa. Bẹ́ẹ̀ bá fẹ́ bọ Yemẹja, má ra àgbàdo, má ra ìgbó wa, sákòwò gbàdo wa. Alọ̀bọ̀ jẹ Yemẹja. Àbọ̀ ọ̀sẹ̀ Yemẹja lé wa. Bàbá kábíyèsí, owó Yemẹja.
Allah.
Ẹ sákò wa. Àwọn ọmọ sáyẹ̀sì kábíyèsí lè gbọ́ bẹ́ẹ̀. Yọ sọ fáwọn ẹlẹ́sìn yòókù ni pé ẹ wá àjọṣe ìlú ni. Kílẹ̀ yín ní ìdílẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín. Ń bá ìyá bẹ́ àwọn ọmọ ń pa èló ní ọ̀nà ẹgbàá yẹn lọ sí. Sẹ̀rọ̀ ọba tó rí ẹ pé bí olóró bá wá ẹ̀yin lọ́dọ̀ ní ń bá ẹgbàá yẹn lọ sí. Yóò sì tún lọ ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, yóò sojú sí tiẹ̀. Yóò tún wá pe àwa mùsùlùmí pé kí lẹ fẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín. Ah, Àdìgún ọba tó di ìfún ẹ tó ní kó gún báyìí, Ọlọ́run ní ìdàrú mọ́ ẹ lọ́wọ́.
ولو شاء ربك لجعل الناس
Ọlọ́run ní law sha'a rabbuka. Ìbáṣepọ̀ wu Ọlọ́run ọba rẹ kí gbogbo yín ó fohùn ẹyọ kan sọ̀rọ̀ ni. Gbogbo wa mùsùlùmí là bá jẹ́.
لجعل الناس أمة واحدة.
Àbí kí gbogbo wọn jẹ́ ilé eégún yẹ́yẹ́. Eégún mi ọba lè díẹ̀. Àbáwá sí irú àbáwá sí tọ́ba gbé eégún.
الله.
Tọ́ ní ẹ máa nà yẹn o. Tọ́ba fi bó ti tó ikú ẹgbàá bò yẹn.
الله.
Bẹ́ẹ̀ bá ní òdùn ẹ tọ́ba fà mọ́ ẹ́ ń di ó sì tàkìtì. Pé eléyìí la ilaha illallah, Ọlọ́run ṣe tó tètè dá wa padà.
الله. لجعل الناس أمة واحدة.
Ọlọ́run ní tọ́ba wù mí bẹ́ẹ̀ ìbá kí gbogbo yẹn jẹ́ràn kan. Wala kíni wala yakunu mukhtalifan, kò ní sẹ́ni tí ó yà pa ara wọn.
ولا يزالون مختلفا.
Bọ́ba wọ Ọlọ́run tó ṣe gbogbo alólówó sẹ́wọ̀n kówó ní níyì mọ́. Tí gbogbo abájẹ́ lówó àbáwá sí sówó níyì mọ́. Nígbà táwọn kan gbé mọ́tò wá bí nísìn, ẹni tí ò ní mọ́tò wá gbé ah nígbà kìnìún mi ní o sì ra kìnìún yìí o. Ìfáàrí ti dé lọ́dọ̀ olówó, tó bá ta sí létí tí bá ń rìn dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yọ wá hu wọn tẹ̀ tí yìn wá. Ńgbà mi náà ń bọ̀ lónìí tí ń gbọ́ gbàmí dọ́rọ́. Tí mo wọ eléyìí tí wọ́n gbé sí wa lọ́rùn yìí nìsín. Tọ́lá wa wo orin à ń gba pàjẹsẹ̀ yìí kò mẹ́mi là ń gbè mí sọmọ ọba. Àwọn kábíyèsí lélẹ́yìí fíìtì. Èmi náà ṣe fáàrí wípé èmi náà wọ̀ kẹtọ́ yàtọ̀ sí tara yòókù. Bẹ́ẹ̀ bá ní mímọ̀ lọ́dọ̀ àwọn aláìmọ̀kan ní ó ṣe fáàrí. Bẹ́ẹ̀ bá ké ìwé tí wọ́n ní alákọ̀wé ni kò rí fàárí ṣe ní University of Ibadan. Fàárí èèwọ̀ lọ́fẹ́ sọ. Wọ́n tù fún ẹgbẹ́gbẹ́ nìsín ẹjọ́ lọ ọ̀nà oko.
الله.
Àyùmọ̀ náà Muhammad.
الله وسلم.
Àwa lọ wo kí ni wọ́n ń bí wàhálà ó ṣe wọn àfa àmúgbọ́ yé. Mo ní mo márùn-ún nù rẹ̀ bàbá kábíyèsí kọ́ máa wà nù rẹ́kọ̀dù. Wípé nù nǹkan àkọ́kọ́ tí ń dá fìtínà ẹ̀sìn lẹ̀, tí ń dá fìtínà ẹlẹ́yàmẹ́yà lẹ̀, Àkọ́kọ́ nú ẹ̀, òun náà ní àlìjáhálù.
Al-jahalu.
Àìmọ̀kan. Gbogbo agbo tẹ̀ ẹ bá ti rí mímọ̀, yóò ṣòro kéde yín ó tó yéra yín.
Allahu akbar.
Ẹ dá àwọn ọmọ yín padà sílé ẹ̀kọ́. Fákìdùl ṣẹ́yìn láyé òtí ì ẹni tí ò ní làákàyè tó ní ọ̀rọ̀ bọ́ fún àwọn kẹ́ làákàyè.
Wallahi.
Ibo ni ó ti rí tí èyí tí ò mú lọ.
Allahu akbar.
Ẹ já dá àwọn ọmọ wa padà sílé ẹ̀kọ́, ẹ̀yin ìyá wa. Ẹ kún àwọn ìyá àwọn bàbá yín lọ, àwọn ọkọ yín lọ́wọ́ káwọn ọmọ yín lọ ilé ẹ̀kọ́. Tàbí tí ọba bàbá tí ọba kẹ́kọ̀ọ́ tó ẹ pé ipò àìmọ̀kan ní fi ń sayé yóò máa dà lúrú. Ẹlẹ́ẹ̀kejì ń dárí àkókò tóun náà jẹ mọ́ mímọ́, òun náà ni nisful ilmi bìbẹ́lì kamal.
Bighairi kamal.
Téèyàn bá ti tún lóhun ní ẹ̀kọ́ ṣùgbọ́n ààbọ̀ ló nínú ẹ̀kọ́, yóò dàlú.
Allahu akbar.
Kò ní máa ń tó túlẹ̀, kò ní máa ń tó dé. Yóò tako ohun tí tọ́lọ̀ ń pè lẹ́tọ̀ọ́, yóò ti tako. Mo pe àwọn ọmọ láàárọ̀ yìí, mo wà ní ìlú Ọ̀yọ́ kó tó di pé bàbá gbèsè. Àwa ń ṣe fàǹfà lórí ìdájọ́ kan nínú ẹ̀sìn. Ọ̀rẹ́ mi kan wá mú ìdájọ́ kan wá tó jẹ́ tuntun létí èmi náà. Mo ní tíra wo lọ sọ? Ó ní tíra báyìí, ìṣó ń bi wọ́n ti ń ta tíra. Mo fi hàn yín wà mo dé. Mo sì lọ ra tíra ní sífìrí mẹ́rin ni.
Allah.
Ẹni nílò òun ti jú mi, ọ̀tá mi ní 8,000. Owó tí wọ́n bá gbà tó fi wọ agbádá tó fi wọ kẹ̀mbẹ̀.
Gíní.
Tọ́ máa hu títì pé wà láì kò sí ń ta ní.
Owó gíní.
Ẹlẹ́ẹ̀kejì nu, gbogbo ẹni tó bá ti láàbọ̀ ẹ̀kọ́, ọmọ yín tó bá kàwé, tí ó bá ti kàwé débi tààrà, ẹ dá padà sílé sùkúù.
Faqdul ma'rifa.
Ọmọ yín tó kéwú tí ò tí ì máa ń tí kéwú ń jẹ́, tí kàn bá wọn ṣe dàrábà ṣe ìlú amára, tí ó bá tí ì máa ń tí kéwú ń wí, torí tó ó bá ti máa ń tí kéwú ń wí, ọ̀wá lọ gbẹ̀yìn yóò wá di fàákìdùl máàrífà.
Faqdul ma'rifa.
Ẹlẹ́ẹ̀kẹta nù, fàákìdù àlùmáàrífà.
Ma'rifa.
Gbogbo ẹni tí ó bá ti mẹni tí wọ́n ń pè lọ́lọ́run pé kò síbi tí ègbà yọ, yóò jíjẹ ẹ̀sìn, yóò jíjẹ ẹ̀yà. Nígbà tí Jesus Christ, nígbà tó lọ́n fẹ́ gbé dìde, kó wá retí pé láwùjọ àwọn gbajúmọ̀ ni ó ti wá, ọba yọ láti bùjẹ́ rẹ, wọ́n ní àṣehun rere kan lè ti rú ilẹ̀ Jerusalem yìí wá.
Allahu akbar.
Ṣé bí wọ́n takò níjọ́ ni? Ṣé báwo ni gbogbo wa ń gbàgbé lèbu rẹ̀ káàkiri láyé lónìí? Kí ló dé tọ́yẹ pé ìran ti wa a kì í yin olójú lójú ẹ̀, ó dìgbà ọba kú? Inú ìlú yìí náà la wà, bàbá kábíyèsí tí bàbá wa fi lu àyè yìí, bàbá Ládìgbé, gbogbo àwọn ọ̀tá aládìgbé ńgbà náà wọ́n wá lọ ń dàlẹ̀ dọ̀bálẹ̀ fún èrè rẹ̀ nísì. Èrè Ládìgbé tó pé gbá pálí ní payọ́ tàkìtì. Ẹ̀ sì pé ní nǹkan gbà tí ń bẹ̀rẹ̀ yìí. Wọ́n ní kọ́ wọ́n ránṣẹ́ sí mi rí pé àáfà, kí ló dé tó ń pọ́n Ládìgbé lé má pọ́n lé mọ́, kò ṣe kò dá kò gbé pẹ̀ ọlọ́dà èmi àmọ́ àpọ́nlé tí fi kú bẹ́ẹ̀ lómi ìbá tún jẹ lẹ́yìn rẹ̀ ń pọ́nlé, torí ọmọ ọlá ni mímọ ọmọ yìí ọlá. Ọmọ ọlá ò sì gbọdọ̀ fa ọlá ya oṣù àfa Abdulwasi.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn.
Amiyatul jahiliyya.
Ẹlẹ́ẹ̀kẹta ni ẹlẹ́ẹ̀kẹrin ni àmìyàtul jahiliya.
Subhanallah.
Ìdọ̀tí inú ọkàn tọ́jẹ́ táyé mọ̀ kan, sílẹ̀ yìí ni wọ́n wàá gbé síbẹ̀, sílẹ̀ yìí wọ́n máa wá pàṣẹ fún wa, sílẹ̀ yìí wọ́n wàá sọ̀rọ̀ ní wàá tẹ̀lé. Tẹ́ bá wà ní higher institution, ẹlòmíì ò tó fọ́ gbàdì báyìí nígbà tí ọmọ ń pa àkálẹ̀ òfin tẹ̀rẹ̀ fún òní fi jẹ́. Tó bá wọ́n mọ̀ká légbélégbé tó ń gbé ìwé dáadáa ni, "Yes, you going to be the speaker of our school." Tó bá ní ẹgbẹ́ speaker jáde, ẹ rò fáwọn speaker kẹ̀ndì báyìí, wọ́n kẹ̀ gbé David jáde, ẹ ò lágbára gbé ká kò ju báyìí náà lọ. Tí n bá ń gbọ́ dẹ̀ tó mọ̀ pé ẹ́ńjìnì ńlá níbẹ̀ ń fún ẹ.
Allahu akbar.
Ẹ́ńjìnì ni ẹ pè ní nǹkan, ẹ má pè bọ́dì ní nǹkan mọ́. Ẹ sá fún àìmọ̀kan, ẹ sá fún ààbọ̀ ẹ̀kọ́, ẹ sá fún kèétanú ọkàn. Kọ̀sẹ́ńtọ́lọ́wọ̀ èfún tó ti lè kí mọ́tà máa ń tẹ̀ ṣááwú. Wọ́n máa yóò ti lè kí mọ́tà faqad utiyahu khairan kaseera. Ọlọ́run lẹ́yìn ọba wù mí lè ní gbé nǹkan. Nígbà tí Ṣèyí fẹ́ tọ́ fẹ́ di gómìnà, àwọn kan wọ́n wá ń campaign against ẹ̀.
Allah.
Wọ́n ní Ṣèyí tí ò ṣe kankan rí. Ẹ ṣe kò ṣe kankan rí, ẹ má jẹ́ àgbà fún kò lè ṣe. Kódà ọ̀kẹ́ ti kú nù àwọn tó ní Ṣèyí ò ṣe kankan rí.
Kò ṣe kánsílọ̀.
Ó ní kò ṣe káṣílọ̀, kò ṣe bí alága káńsù, ó wá kò wọ́n lóun ó jẹ gómìnà, kò lè ṣe lójú wa yìí kọ́. Ọlọ́run ní yóò sojú rẹ̀, àmọ́ òní ròpin ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Bọ́lá ti sọ lánàá.
Àṣẹṣẹ límìlà amúra ila rabbil bashar wàtírùkù lèyìnlá wàdá ànkàlẹ́fíkà. Àsìkò ẹ̀ dá ànkàlẹ́fíkà. Kó mi máa ronú pé ọgbọ́n làwọn á dá sí. Ọlọ́run ti dájọ́, Ọlọ́run gbé igi dúró, Ọlọ́run fẹ́ bí wo. Olúwẹ̀ ní òwò igi ó dúró. Ọlọ́run wá ní ṣèyí mọ fẹ́ ọ. Èmi àmọ́ ṣèyí rí. Ṣèyí kan náà tí mo mọ̀ rí láyé Àdìgún ni. Èmi àmọ́ ṣèyí Ìbàdàn, ẹ̀yin ará Ìbàdàn lẹ́lẹ̀ mọ́. Ọlọ́run wá lóun fẹ́. Ọlọ́run ò wo ìran tó ti wá. Kò wo àìsèkárí rẹ̀. Kò wo ẹbí wo ló ti wá. Púpọ̀ nínú wa là ń wo dídá àtìgbà, à ń wo bíbí àtìgbàgbé dídá. Ta ló bí rí? Ta ni bàbá ẹ̀? Ta ló bí rí? Ta ni ìyá ẹ̀ mọ́rí? This is a special lecture.
Yes, sir.
It's Ramadan lecture. Kó kọjá pé ẹ já tètè rọ̀ṣẹ̀. Torí pé wọnú rẹ́kọ̀dù gbogbo ayé ní rí. Wọ́n sì sùn wá règùn ìyá àkókò tá a fi ṣe afẹ́gbọ́ owó. Tá a bá mú díẹ̀ mbẹ̀. Ẹ̀ níbí náà yẹn àfà. Àlùmọ̀ náà Mahama.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kúrò níbi pé yìí ní fàyè gbàdájọ́ Ọlọ́run. Máa ń lamuya tọ́ bèlí kọ̀dọ̀ i. Wàlámúyà sí bí ra alábàlá i. Fal yaharuju min tata sàmà i. Fàlíyàbùdú rọ́bà sí wa i. Ọlọ́run ló ń bẹ̀rù sàbúrà fáwá sí. Ọlọ́run ní máa ń lamuya tọ́ bèlí kọ̀dọ̀ i.
Ma lam yarda bil qada'i.
Bẹ́ẹ̀ni Ọlọ́run ọba bá gbé ìdájọ́ mi kalẹ̀. Ajabil Aziz, Ọlọ́run ní wọn lòún fẹ́ kọ́ máa kọ̀ntró àwọn ìmáàmù nítọ̀.
Wa lam yarda bil bala'i.
Ẹnìkan á ní wàlláhì kò lè ṣe lẹ́yìn sí àdìgílà. Ọlọ́run ní ìmáàmù làtí òun lòún fẹ́ kọ́ máa kọ̀ntró àwọn àfà ní sẹ̀ǹdó, ẹnìkan ní wàláhì ànígbà fún. Ọlọ́run ẹnìkan ní asimi wọn lọ́ máa kọ̀ntró gbogbo ra owó dé, ẹnìkan ní wàláhì kò ànígbà. Àwọn yẹn sì ti gbọ́n nísìn. Nígbà kan tí wọ́n bá fẹ́ ṣe kí ni wọ́n wàláhì kì í sojú àwọn, wọ́n bá kú pi wọn ò yá wíwẹ̀ mọ́. Wọ́n wí ànígbà ọ̀dà wí yòókù já wípé wò nígbà kó sojú ẹ̀ ọ́ lọ ni àwọn ọmọ máa sáyé so. Man lam yarda bi qada illahi, ẹni tí ó bá yọ́nú sí ìdájọ́ Ọlọ́run.
Wa lam yasbir ala bala'i.
Bọ́lọ̀ bá gbàdẹ́wò tiẹ̀ dé òun ṣe sùúrù lórí ẹ̀.
Falyakhruju.
Ọlọ́run ní ẹ̀ sọ fún kó jáde kúrò lábẹ́ sámù ènìyàn Ọlọ́run.
Allahu akbar.
Jáde kúrò lábẹ́ sámù Ọlọ́run. Fálìyà àbúdù rọ́bà sí wa yìí. Kọ́ lọ sin Ọlọ́run ọba mi tó yàtọ̀ sí mi Ọlọ́run. Tó ní sámà tiẹ̀ lọ́tọ̀, tó nílẹ̀ tiẹ̀ lọ́tọ̀, ó lómi tiẹ̀ lọ́tọ̀, ó léèpẹ̀ tiẹ̀ lọ́tọ̀, ó láfẹ́fẹ́ tiẹ̀ lọ́tọ̀. Ẹ ṣe mọ̀. Ẹ yóò wá ní Muhammad fún mi ní kàsí ká tó máa wá lọlé.
Alayhi wa sallam. An-namimatu.
Nínú ẹ̀ Alahasad lọ́ṣáájú.
Alhamdulillah.
Alahasad.
Naam.
Ẹ kéèyàn máa jẹ́ alábòsí. Wọ́n fẹ́ fọwọ́ borí Ọlọ́run. Kọ́ máa ó ṣe Yorùbá sì ń wá kí nu. Kéèyàn fẹ́ ṣe kéèta. Kéèta. Ah, la ilaha illallah. Bàbá ìmáàmù ẹ ti jẹ bàbá ìmáàmù láti wọn ò tí ì sí lọ́dọ̀ àlébà ńgbà náà. Bàbá kan wá ṣe wá sílẹ̀ yìí. Wọ́n ń dá wákà kẹ́ńjọ náà. Wọ́n á pé kéèta kìí rùn yẹn nínú kò ní jẹ́ onísinmi, kìí ta kìí rùn yẹn nínú kò ní jẹ́ oní olúwo ní nísinmi. Yóò máa lọ wẹ́ni tí ó so máa ń ta pé ẹ̀ẹ́dẹ́kun ẹ wá ẹ wá ẹjá pé ẹ̀yin ni ọ̀gá tẹ́ máa bá wa ṣèlú wa. Ẹ jó kárí, ẹ bá jó tán ká jó ká wọ ẹni tọ́lọ̀ ń gbà fún, ká wo ẹni tọ́lọ̀ ń gbà fún, ká fi wọ́n jọra wọn, àtẹ̀ntì ń tọrọ bára kó tó rí ṣe, àtàwa tá à ń ṣe tá a jókòó báyìí tí wọ́n kó wá táyà pé ọ̀dà mo tún fi yìí kún, mo tún fi yìí kún. Wọ́n tún wá láti ìlú Ìṣẹ́yìn. Nígbà tí bàbá ní ń ka owó lẹ̀kẹ̀ ẹ̀rú ti à ń bà mí ní àwọn ọ̀tọ́rọ̀ instrumenti. Jama juma na Mahama lódodo ọ̀rọ̀ bá dé ẹ̀fà gba ọ̀rọ̀ ya. Gbogbo àwùjọ tẹ̀ ẹ bá ti jẹ́ tẹ̀ ẹ bá ti kó sábẹ́ ẹ̀sìn tẹ̀ ẹ fi ń dàlúrú, ẹ mọ̀ pé kò sínú tíra méjèèjì o. Gbogbo àwùjọ tẹ̀ ẹ bá ti ń kó sábẹ́ ẹ̀sìn tẹ̀ ẹ fi ń da àlàáfíà orílẹ̀-èdè rú, kò sínú tíra méjèèjì o. Àwọn àtàwọn láti north, ẹ wà dẹ́wò ta tó ṣẹlẹ̀ ní north ìsìn tẹ́ bá ti wò ihun tí mo lákọ̀ọ́kọ́ ń lọ dálẹ̀ àìmọ̀kan. Púpọ̀ náà àwọn ọmọ wọn ò jí wọn lọ léèwé, èyí tó lọ lé kéwú náà mọ́ wọ́n gbé wá sí sábóńgídámì ó tó bí ọdún mélòó nísìnyí bàbá kábíyèsí wọ́n wá ń pàtàkì ẹ̀ ha Adé, bàbá adé, bàbá adé tọ ọba wa tẹ̀sí àwa pàdé ń ta. Asalamu aleykum, aleykum salaam. Ẹ máa sọ lárúbá sí mi, ó sì rọra gbọ́ díẹ̀. Àwọn jọ sọ lárúbá, àwọn àbá mo ní ah bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ lárúbá kéékèèké sílẹ̀ yìí, tọ́ bá délé yóò pè wọn ọmọ nǹkan kan ló fi kì. Bàbá mo bá gbé ti yunifásitì sí. Màá àwọn bàbá jìnrìn kéwú. Bàbá mo bá pàdé ọ̀rẹ́ dá ah ọ̀rẹ́ lè ju tiwa lọ, eléyìí ju tiwa lọ. Ọwọ́ àpàṣẹ fún gbogbo àbò òróró yóò kú pé ẹ mọ̀ ọ́ làáfà yín látòlù lọ. Ní tí gbogbo wọn fi ń lé mi kí tẹ̀ ń rí mi. Fáàrí pé àwọn eléyìí mọ̀ àmọ́ wọn ò fi ṣe bùgá. Kí ni bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ tó ní kò sí irú ẹ̀? Ẹgbẹ̀rún rẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n pa á má pò. Sẹ́yìn lè pé irú wáìdì ọmọ gbàgbọ́ jankun ẹ̀ tí ọmọ wa kàwé fún wa báwọn. Tí òye ṣe pé ẹ̀ tó tóbi bàǹkù. Kí ni bàǹkù rẹ̀ wájú Ọlọ́run? Wàgá àbàtì àǹkà àṣìyà. Tó básìkò ní ti kéré. Ànàmímà òfófó. Àwọn àbá fẹ́ nǹka gbogbo ẹ̀ ṣùgbọ́n àsìkò sí mọ́, àwọn èèyàn fẹ́ lọlé. Mo ti àgbàdo bàbá wa sẹ́yìn púpọ̀ jù, wọ́n fẹ́ lọlé, wọ́n fẹ́ lọ sínú ilé. Mo sì mọ̀ pé n ò ní gbé ọkọ̀ tí yóò jó táyà wa. Àwọn bóyá bàbá ìmọ̀ ọmọ ọ̀fà máa ń gbé kánàkù kánàkù làwọn eléyìí ọmọ àgbèrè.
Tọ́yù.
Ọlọ́ndẹ̀kùn wọlé òjíṣẹ́ ńlá àníwá Muhammad. Àmọ́ má gbàgbé tẹ bá ṣe kọ́ọ̀sì ní sukùl, wọ́n àfi ká ṣe evaluation rẹ̀. Ẹ má bínú ẹ̀yin tíṣà wa o. Wọ́n pè ẹ evaluate lẹ́sìn yín. Gbogbo ń tẹ́ ti kọ́ ọmọ yín, ẹ rí fáàsì ẹ̀ fún wọn shortly kẹ́ brief wọn. Nínú ń tá a kọ́, ó ní pé nǹkan àkọ́kọ́ tó lè mú káwùjọ ó sinmi, ó ní pé ká lọ wá báwọn ọmọ ó ṣe mọ ìwé tí wọ́n sì mọ kéwú. Yàtọ̀ sí pé wọ́n lọ ṣe wòlímọ̀ wọ́n túká. Wòlímọ̀ tá à ń ṣe fún yín, a fẹ́ fi sọ àwọn ọmọ yín mọ́lẹ̀ ní kéwú kó lè bá wa kéwú sàn. Sẹ́rí gẹ́gẹ́ ń ṣe wòlímọ̀ ni. Ipò tí wọ́n wà ní jọ́nà ọ̀là bí ọmọ tó jáde nursery school, nursery kèétí ìdè primary o. Ẹ̀yà dáhùn padà sílé kí wọ́n lọ kó ojú ló wú ẹ̀. Lẹ́yìn náà, ẹ má jẹ́ àwọn ọmọ yóò lo ààbọ̀ ẹ̀kọ́. Gbogbo ẹni tí bá ti ń lo nǹkan ààbọ̀ yóò dà á láàmú. Kọ́dà bẹ́ẹ̀ ro ọkọ̀ àlòkùn àbáwá sí yóò dà á láàmú. Olùwọ́ ìmọ̀mù wa Adi Abdulrasheed yóò gbórí wo fi láwàdí so pòfẹ́lá nsàlẹ̀. Wọn àgbẹ̀ agbára yín kọ́ ibẹ̀ lẹ́yìn ọkọ̀ kó làwọn yín wá dọ̀tí ẹ̀ nbí mo lọ yàgbẹ́. La ilaha illallah Muhammad. Gbogbo ntẹ́ ẹ bá ti lo ààbọ̀ rẹ̀ àdánwò ní fún. Bẹ́ẹ̀ bá lo àbọ̀ ìyàwó gan àdánwò ni.
Manager.
Àbọ̀ ìyàwó ń bẹ̀. Ìyàwó tó ti bí gbogbo tó bí tán. Ọwọ́ abẹ́ dalé wọn rú wọn bá lé ta ọba ní wà láì ajé àmọ́ láìkì rẹ púpọ̀ jù ọbẹ̀ dalé yín rú.
Allah.
Ọ̀yà filẹ̀ níbi wọ́n ti lo pa kí wọ́n lo gbogbo yòókù yẹn yẹn mbẹ̀. Ẹ sì kú rẹ̀ lẹ́yìn kò lé. Ọlọ́run mo fẹ́ ṣàdúrà. Ẹ màmá wa ẹ̀yin dà ibi tẹ́ ẹ̀yin dàgbà sí lẹ́jọ́ kò sí. Ibi tí iyọ̀ yín ibi tí somi sí. Àwọn kan bẹ irun àǹtí mi nísì ìyàwó lè mọ́ kọ́ wá jáde ta nísì kọ́ wá lọ lẹ́run. Yìí ni wọ́n máa lẹ̀ sójú pípípí báyìí. Kọ́ wá kun ọ̀dà kọ́ wá há sókòtò. Káàkiri wàláì ẹni tí ẹ máa fẹ́ wà láwọn o. La ilaha illallah Muhammadu Rasulullah sallam. Kódà àǹtí mi náà ń dájú. Ẹ dájú sí bàbá lè mọ́ ọjà ẹ. Ẹ ṣe wọn ọjà ẹ. Ẹ Yorùbá àdá Muhammad.
Alaihi wasallam.
Jama àdìmọ́ ànábì Ọlọ́run. Wọ́n láyé ta kàyí gbogbo àwọn tí a wà nípò bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ kan fún wa nílẹ̀ yíjọ́ kan, àwọn ọmọ tọ̀rọ̀ náà ṣojú ńjọ́ náà, ó dùn wọn, wọ́n fẹ́ tara. Mo ní ẹ má jẹ́ ó dùn yín, tó bá yá yọ padà yé yín.
Allah.
Age of 33, age of 33, àwọn sọ̀rọ̀ pé padà sílé ẹ̀kọ́, ìwọ́n sọ fún wa pé àwọn ọmọ lókun at the age of 33. Mo ti parí gbogbo nǹkan kí n tó lọ sùkúù. Mo parí kéwú, mo ti lọ sí màlímù, mo ti lọ gbẹ́yìn odi, nígbà mo darí dé mo fẹ́ kàwé díẹ̀ sí. Ìlọ́fà àti ìbílẹ̀ ń bẹ̀rù àwọn eléyìí rìn. Ìjọ tí bàbá kábíyèsí pé mítìn kan, mo wẹ̀ yín báyìí wà láàyè rí mùsùlùmí kankan láàrin wa. Mítìn tá a ṣe ń jọ náà, íńtánẹ̀tì la fi ń ṣe. Mélòó ni wa ló lè control íńtánẹ̀tì? Where the life have been, bí táyé ń lọ yìí. Tọ́ba tó bí ọdún 2 àti 3 sísìn, tẹ́yìn bá lọ Mákà tí ọba gbé ìbóyọ̀ sọnù. Ẹ padà lọ́lé ẹ̀kọ́ o. Allahumma rabbana salamna anfusana.
Àmín.
Wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin.
Àmín. Àmín.
Allahumma Antala afuwu tuhibbul afuwa fa'afu anna.
Àmín.
Allahumma antala afuwu tuhibbul afuwa fa'afu anna.
Àmín. Àmín. Àmín.
Insha Allah bi qudratillah. Tajud ti ń bẹ lálẹ́ Lailatul Qadr àbí?
Naam.
Bọ́ọ̀ bá fẹ́ gbọ́ síwájú ọ̀ àgbọ̀n mbẹ́. N tá a ṣe yìí àkókò ní ọgbà wa mọ́ 11 mú pé amú mẹ́rin. Gbogbo ìwọ̀nba yìí tá a mú yìí náà yóò ṣe wá láǹfààní. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dáàbò bò lú yìí o. Nígbà tá ànẹ́bí dé Madina, gbogbo ogun tó wá ń gbà náà, ànẹ́bí ò dìde ogun láti lé mọ̀sán tẹ̀síìrì àbí? Kò sógun kátà ànẹ́bí dìde láti lé, defensive war náà ní gbogbo ogun tá ànẹ́bí jà. Ẹ jẹ́ dáàbò bò lúwa yìí o. Bí wọ́n bá jáwọ̀lú, wọn ò ní malé màlẹ́ àti ilé kiri sẹ́ẹ̀ni o. Ìlànà bí dáàbò bò Madina. Madina ló di wọn èyí tí gbogbo kálukú náà ń wò lónìí. Tọ́ba yẹ kéńjọ náà tọ́ba ní wàláyé àwọn mùsùlùmí nìkan lọ́kàn mi o, ẹlẹ́sìn yòókù ọkàn mi, wọ́n kó bá àwọn mùsùlùmí náà ìlú òtù. Ìwọ tó ń lọ kọ́ lẹ́tà sábúrú pé kọ́ máa wọnú ìlú ìbọ̀ kò tiẹ̀ lè wá. Àti fowókọ́ Ọlọ́run àti fi ṣe àkàsọ̀ sọ́dọ̀ rẹ̀. Gbogbo aburú téèyàn bá lóun ó tó kéré jù wá sílẹ̀ yìí. Tàbí yóò jókòó nù yóò fà á wá pé ká má bàa lè sùn. Wàláhi billahi alladhi la ilaha illa huwa wa huwa raddu. Mo wá fẹ́ kẹ́ gbogbo ọ̀panupọ̀ tẹ́wọ́ àdúrà, tẹ́wọ́ àdúrà.
Tẹ́wọ́ àdúrà.
Àjọ ka Suratul Fatiha ní ìfi parí ètò tèmi. Kí n má dáhùn àgbàlagbà dúró mọ́, ọjọ́ ti lọ. Ẹ tẹ́wọ́ àdúrà. Suratul Fatiha tá a fẹ́ kà yìí, bí n bá ti kà á lọ kà á. Ọlọ́run wọlé ọkọ̀ Ọlọ́run táwọn bá ní ká sàlẹ̀ kan, ẹ̀rù ti ẹ̀ bà mí. Ṣùgbọ́n tó wá jẹ́nu mi ó dùn ní pé àyè tó yẹ ká gbé wá la gbé wá yìí. Àwọn táwa máa ń dásà nínú ilé mọ̀sánlá Lailatul Qadr àfa Abdulrasaq. Mo ní kọ́kọ́rọ́ tá a fi tilẹ̀kùn àjálù bú lágbólé wa. Mo ní gbogbo ilé lọ́lọ́run ọba wa tì í ilẹ̀kùn àjálù bú mẹ́. Torí lásìkò kan àfa Abdulwasi wọ́n bá sọ fún òbí pé ibo lọmọ tí wọ́n á torí wọ́n fẹ́ fẹ́ ọmọ ilé jagun ẹ ilé jagun tí wọ́n yẹ pẹ́ kú. Kálukú bá ń sá lọ, wọn bá fẹ́ fẹ́ wa wọn ni ẹ padà fẹ́ wa, ẹ jíjó wa sám.
Allah.
Làbá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ti fẹ́ rí, Ọlọ́run ṣé bẹ́ẹ̀ ti fẹ́, mo ti gbọ́. Ọlọ́run gbogbo àwọn tó kù pátápátá, gbogbo agboolé ẹnì kọ̀ọ̀kan wa, àjálù ogun má jẹ́ ọwọ́ bẹ̀ o.
Àmín.
Wọ́n á dàkún gbogbo ẹni tó wà ń bí àtẹ̀jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tó fẹ́ wá tí ò sàǹfààní fún tàbí tó wà lọ́nà jíjì. Ọlọ́run nínú ọdún tá a wà yìí náà ni wọ́n lá bàbá kan lẹ̀ tó sọ fún mi níjọ́ kan. Ó ní àfa látijọ́ tí mo ti gbọ́njú tọ́lọ́run ti gbàdúrà ni kò sọ́dún táyò wá kí mi kú oríire. Má jọ ṣẹ́kọ̀ọ́dún kan táyò ní wá kí wa kú oríire lọ́dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀làlá ilaha illallah. Ọ̀là bisimilahi rahmani rahim.
Àmín.
Ẹ̀ka tẹ̀lé mi bẹ́ẹ̀.
Bismillahir Rahmanir Rahim.
Bàbá imam, mo gbà yọ̀dá lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà. Anakunla. Alhamdulillahi rabbil alamina.
Alhamdulillahi rabbil alamin.
Arrahmanir rahim.
Arrahmanir Rahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'inu.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Iyyaka na'budu wa iyyaka nasta'inu.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Iyyaka na'budu wa iyyaka nasta'inu.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Iyyaka na'budu wa iyyaka nasta'inu.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqima.
Ihdina siratal mustaqim.
Ihdina siratal mustaqima.
Ihdina siratal mustaqim.
Ihdina siratal mustaqima.
Ihdina siratal mustaqim.
Siratal ladina an'amta alayhim.
Siratal ladina an'amta alayhim.
Ghayril maghdubi alayhim waladdallin.
Ghayril maghdubi alayhim waladdallin.
Wá mú un tó bá ká mọ́ ẹ lọ́wọ́.
Bàbá ká wọn lọ́wọ́.
Má sì fi rán yàn.
Má fi rán yẹn.
Má wá má bàbá tí wá débi má fi sórí tébù.
Má fi sórí tébù.
Wá fi lé orí ilẹ̀ ẹlẹ̀ níbi tá a wà yìí.
Lórí ilẹ̀
Pé wọ́n lọ́wọ́ o.
Wọ́n lọ́wọ́.
Lórí ilẹ̀ yìí ni ó jẹ́ ń gbé kí n ti sóríire.
Lórí ilẹ̀ yìí. Ni ó jẹ́ gbé. Kí n ti sórí ire.
Ọlọ́run o.
Ọlọ́wọ́.
Jẹ́.
Ń gbórí ilẹ̀.
Jẹ́ ń gbórí ilẹ̀.
Kí n kọ́lé mọ́lé.
Kí n kọ́lé mọ́lé.
Jẹ́ ń gbé orí ilẹ̀.
Jẹ́ ń gbé orí ilẹ̀.
Kí n fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Kí n fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
Jẹ́ ń gbé orí ilẹ̀.
Jẹ́ ń gbé orí ilẹ̀.
Máa gba lẹ́tà ayọ̀ lọ́dọọdún.
Kí n máa gba lẹ́tà ayọ̀ lọ́dọọdún.
Jẹ́ ń gbé orí ilẹ̀. Kórì ikú ó jìnnà sí wa ńlé wa. Jẹ́ ń gbé orí ilẹ̀. Kórì ilé ó wọlé tọ̀ wá. La ilaha illallah. Pé Yàsín wàlẹ̀kúrí yá ni máa jẹ́ ǹgọ́mọ̀ sí. Yàsín, Yàsín, wàlẹ̀kúrí yá ni máa jẹ́ ǹgọ́mọ̀. Mo fẹ́ lówó sọ̀bálùbà kó bá ọkẹ́ Yàsín, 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 wàlẹ̀kúrí yá ni máa jẹ́ ǹgọ́mọ̀. Mo fẹ́ kọ́lé sọ̀bálùbà kó bá ọkẹ́ Yàsín.